Again, Koiki Media will bring the work closer to your doorstep. This is Mega Rally Kickstart in Ogbomoso. This is our movement in Ogbomoso. Àwọn ọmọ wa ní ẹ̀rí láti ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Once again, Yorùbá Koiki Media will bring the work closer to your doorstep. Yorùbá nation is not going back. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á gbáradì. Ẹ jẹ́ kí gbogbo wa kí a máa gbáradì. Ẹ̀yin lẹ fà á mẹ́yìn bẹ́ẹ̀ ṣe fà á ló ti yọ. Àwọn èèyàn ló fà á, ó ti yọ kúrò ńbẹ̀, ó ti yọ, àwọn èèyàn ti mú dání. Kò sí ńbẹ̀, wọ́n ti fà á yọ. Ó ní mo ṣe ní kán ní sùúrù bọ̀, àwọn èèyàn wọn ò ní sùúrù. Wọ́n ti fà á, wọ́n ti yọ. Ẹ bó ṣe ayé ṣe yẹn, bó ṣe yọ nìyẹn, ó easy láti yọ. Ẹ̀sẹ̀ para kan ẹ wà lára rẹ̀ bá láti bá yẹn. No, ẹ ní sùúrù wọn. Ẹ no, ilé tó kù náà ni àwọn náà ò padà rí mọ́ wọ́n pa.
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
Ẹ má bínú, gbogbo flag tá a há fún wọn ni ò tó wọn, wọ́n ṣe nídìí sí. No Igbo.
Ìwọ náà wọ́n yẹ bá àwọn ẹgbẹ́ nìkan. Ó dá sọ ní wípé àbá Nàìjíríà lọ mọ́. Oòduà nation la fẹ́. Kọ́ńtì wà á dàdú Yorùbá nation la fẹ́. Àbá Nàìjíríà lọ mọ́.
No, coordinator mo fẹ́ gbé fún coordinator bíi mo fẹ́ wá coordinator. Ẹ̀dú ẹ̀dú ẹ̀dú.
Lẹ́yìn láti world media.
No, látọ̀dọ̀ Koiki lèmi. Àwọn èèyàn ti gba fa kíní ẹ kíní flag, wọ́n ti gba flag mọ́ mi lọ́wọ́ bọ̀ ilé síkà lélẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ha bọ̀ ilé.
Ìsàlẹ̀ ọ̀rá, ìsàlẹ̀ ọ̀rá, oríta ìsàlẹ̀ ọ̀rá ní kẹ́kẹ́.
Ṣe bẹ́ẹ̀ ń bọ̀ ń bàdàn? Ṣe bẹ́ẹ̀ ń bọ̀ ń bàdàn?
Oríta ìsàlẹ̀ ọ̀rá, ìsàlẹ̀ ọ̀rá, oríta
Ẹ yọ ẹyọ kan lára ẹ. Ẹ ní sùúrù. Mi ò bọ́ ilé ilé ọ̀rọ̀ aláṣẹ làwọn èèyàn. Once again, Koiki Media will bring the work closer to your doorstep.
Ó ti pọ̀ jù, ọmọ Yorùbá ikú.
Ó tún wà lọ́wọ́ coordinator.
Ọmọ Yorùbá, Yorùbá nation là ń pẹ́.
Ah, ẹ̀yin wa, ẹ má bínú. Mo ti gbé fún coordinator. Mo ti gbé fún coordinator. Mo ti gbé fún coordinator. Ó tún wà lọ́wọ́ coordinator. No, coordinator náà ló ní. Ẹ mo fẹ́ fún coordinator ni. Flag ti tán bẹ́ẹ̀. Ẹ bá mi fún coordinator. Wọ́n sì ní pé kí mi dàrú. Ẹ bá ẹ fún coordinator.
Ẹdún kọ̀rọ̀ tó máa bá yín sọ mẹ́ta sọ.
Kí ló sọ? No. Ní tí ó wà tí mo fẹ́ fún ọ lẹ́ẹ̀kan yẹn. Coordinator ní each state ló ní. So àwọn nìkan náà máa fi sọ́run. Ẹ́ ti Kwara, wọn Kwara máa ṣe tiwọn. Ẹ má wọrí. Ṣe bẹ́ẹ̀ ń bọ̀ ẹ. Ẹ màá sì tún gbé mi wà ní Thursday. Màá kó mi wà ní Thursday. Ìtókù bíi bulletproof ló wà ní. Mo ti kó fún, mo ti gbé fún coordinator. Ẹ wá. Ẹ kàn bá mi yọ ẹyọ kan bíbí. Ẹ bá mi ẹyọ kan péré. Mo mọ̀, mo mọ̀. Àwọn gangan jà, mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún wọn ni. Ẹ mo máa ṣàlàyé ẹ̀ fún wọn ni.
Bániwo bániwo ìmọ̀lẹ́ àwọn ọ̀dọ́. Àwọn yà sílẹ̀ ní sálàyé fún.
Ẹ mọ̀ pé eléyìí.
Ẹ ṣàlàyé rẹ̀ fún ọ̀gá wa náà wọ́n jẹ.
Ẹ mo mọ̀, mo mọ̀. Bọ̀ ẹ pé tó bá rán yàn ṣẹ́ gbà mí, mo mọ̀ dà kéèyàn. Mo ti gbé síkà fún wọn.
Ẹ jẹ́ ṣètì gbòòrò nípa.
Ele sticker yín leléyìí. So as official fún kinní, wọ́n ní ẹ̀wọ̀n coordinator nìkan ló máa wà, so fún each state, so that kí ẹ̀yìn kan ló máa wọ̀ ló jẹ́ kí n máa béèrè yín.
Ọ̀rẹ́ tèmi náà ni ẹ ti ṣe. Ẹ rí mi ká ẹja.
Látọ̀dọ̀ Koiki.
Ẹ Koiki ọ̀rẹ́.
Once again, Koiki Media bring the work closer to your doorstep.
Ó ṣé kámẹ́rà kan ló lé ní.
Ẹ?
Àwọn second command.
No, wọ́n ní commander ẹ̀ tó jẹ́ coordinator kan ní each state, so wọ́n á fi mọ̀ pé state bàbá wa lélẹ̀, state lágbájá lélẹ̀, ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. So ìlú Ògbómọ̀ṣọ́ la wà yìí o. Ìlú Ògbómọ̀ṣọ́ ó ní a wà yìí.
Ẹgbẹ́ ìṣẹ́ fún náà lélẹ̀, ẹ̀fún wa lélẹ̀. Àwọn àtúwáyé tó lọ́sẹ̀ bàbá sí rẹ̀. Ẹ fún wa ẹ bá bí
Ó nìyí.
Bí okùn kan tẹ́lẹ̀ fún wa náà ni. Ẹyọ okùn kan jáde ní bá gé fún wa. Wọ́n lè ẹyọ tẹyọ ń sìn níbẹ̀ yẹn wọ́n lè fi aláàtọ̀ yẹn kẹ́ fún yẹn. Ẹ̀bùn wa ó tẹ́lẹ̀ fún náà lélẹ̀.
Ìyẹn ò kí sáré mi drop yẹn, mi drop flag àwọn yẹn ti kù lọ́wọ́ mi, wọn tó wo ló yẹ kí n kó gbélé fún ọ, wọn àti flag yẹn ní kí n kó fún wọn.
Ṣé kò sómi ọ̀tẹ̀ fún wa bí?
Ẹ́?
Kò sómi ọ̀tẹ̀ fún wa.
Tó bá di Ọ̀yọ́ Thursday ni màá tó kó mi o.
À ń bọ̀ lọ́la.
Ẹ.
Àkàtà iná yẹ̀rìyẹ̀rì iná lójú iná lẹ́nu.
Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ah, ọ̀bẹ ni wọ́n tì bọ̀ ní ikùn yẹn tí ẹ̀ ń wò yẹn. Àwọn oníṣàngó ni wọ́n wà níbí.
Yorùbá nation làwa fẹ́ o.
Tí irin yẹn bọ ètè ẹ̀, ó yọ lọ́dì kejì ó lẹ́ ń wò yìí. Iṣẹ́ àwọn olóṣèlú ló ń ṣẹlẹ̀ yìí o. Ó ti yọ padà, ó ti yọ kó létẹ̀.
Again, Koiki Media bring the work closer to your doorstep. Ìlú Ògbómọ̀ṣọ́ náà ni a wà tí rally ti ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́. So olóṣèlú láró kan.
Ṣùgbọ́n Yorùbá ti jà wá. Ẹ má bá wa jà. Yorùbá lè ṣe làwọn ń jà fún. Ẹ má bá wa jà, àbá ń jà. Àwọn ọba ń jà.
Ẹ má bá wa jà.
Àwọn ọba tí jà wá.
Àbá ń jà.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá béèrè fún ọwọ́ àlẹ́.
Ẹ má bá wa jà.
Always guide ni.
Ìjà wa ìjà sí, always guide ni o.
Àwọn ọba tí jà wá. Ojú àjọ yẹ gbogbo wa ni pé orílẹ̀-èdè Yorùbá làwà fẹ́.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Ẹ jọ̀wọ́, ààrẹ àrọ gbogbo wa. Ṣe rí Yorùbá nation yìí kì í ṣe ẹgbẹ́, gbogbo ilẹ̀ Yorùbá ni. Kò dẹ̀ sẹ́ tí ò lẹ́tọ̀ọ́ láti wọ ọsọ yìí. Olóṣèlú náà lè wọ̀ tí ìtòwọ́ sọ Yorùbá ni ẹ. Àwọn ọ̀bọ̀ olóṣèlú gbà. Hey, hey, hey.
Ẹ dákun, ẹ ní sùúrù, ẹ dákun, ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀.
This is Comrade White Lord from White Lion, Ọláyọmí Kóìkì. Ẹ jọ, ẹ jẹ́ ká maintain peace, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè ńlẹ̀ Yorùbá. Ṣé rí àwọn tá a ti ń bára pariwo yìí? Ojú wa ò tó nǹkan tó jẹ́ pé ó ń bọ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀bá dẹ̀ jẹ́ ká settle matter amicably láàrin ara wa. Àwọn ọ̀tá ìkọ̀kọ̀ kan wà tá a máa lọ dojú kọ ńgbà tó kú bá dùkú adéyàjọ́ máa fẹ́ẹ̀sì ẹ̀. Ẹ má jẹ́ ká bára wa jà. Yorùbá láwọn tá a jọ ń pariwo, Yorùbá láwọn tá a jọ ń ṣe kí ni Yorùbá ní gbogbo wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àfi Ọlọ́run ọba bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, àfi gbogbo alálẹ̀ lè Yorùbá bẹ̀yìn. Àfẹ́ ìjà, àlàáfíà làfẹ́. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation kì í ṣẹgbẹ́ o. Gbogbo ilẹ̀ Yorùbá ní pátápátá níbi tí gbogbo ọmọ káàrọ̀ jíire ni. Ó yẹ kì í ṣe ẹgbẹ́. Ẹ má jẹ́ ká máa béèrè pé ẹgbẹ́ wo lẹ́yìn ṣe. Rárá rárá, kì í ṣe ẹgbẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá ló wúlò fún. Ẹ ṣe.
Yorùbá nation. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tí a wà ń bẹ̀ yẹn tí a kì í ṣe coordinator, ẹ jẹ́ ká withdraw. Tí olóṣèlú bá já wa lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ káwọn coordinator kí wọ́n lọ down. Gbogbo àwọn ọmọ Yorùbá nation níbi tí gbogbo wa wà, ẹ jẹ́ kí a padà sí àárín títì tí a ti ń ṣe rally. Ẹ kúrò ń bẹ̀ yẹn, gbogbo wa kọ́ la máa yanjú ọ̀rọ̀. Tí ìjà bá ṣẹlẹ̀, kì í ṣe gbogbo wa náà la kúrò lé lálọ́ jagun. Àwọn kan wà lé, àwọn kan á lọ. So ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ jẹ́ kí a continue movement wa. Ẹ jẹ́ kí a máa continue movement wa. No, ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ẹ mọ̀ pé àwọn, mo fẹ́ kí ẹ mọ̀ pé àwọn ajá olóṣèlú àtolóṣèlú, inú wọn ò ní dùn sí nǹkan tá à ń ṣe yìí. Olóṣèlú, ibi tí wọ́n ti ń jẹ nìyẹn, so inú wọn ò ní dùn kí ẹ babẹ̀ jẹ́. So tolóṣèlú bá wù, èyí tó bá fẹ́ ṣe, ẹjẹ́ ó mọ̀ ṣe. Àsìkò ìjà ò tí ì dé, àsìkò ìjà ò tí ì dé. Awareness òun ni à ń ṣe lọ́wọ́. Ẹ jẹ́ kí gbogbo wa pàdé. Ọ̀yọ́ State Mega Rally ó máa wáyé ní on 22, ìyẹn Thursday tí ó ń bọ̀ yìí ní Ọ̀yọ́ State Rally máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa kí á gbáradì. Venue méjì ni wọ́n ń sọ, wọ́n ní ìlú Ọ̀yọ́ Aláàfin àti ilẹ̀ Ìbàdàn. Bóyá Ìbàdàn ni o, bóyá Ọ̀yọ́ Aláàfin, ẹ jẹ́ kí gbogbo wa kí á gbáradì. Ibẹ̀ ni ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo wa kí á gbé ẹní tí a fi máa sùn dání, torí ibi tí a bá dúró sí náà la máa wà títí tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí àwọn náà fi wá láti wá pàdé wa. Ìgbòho, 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 Ìgbòho! Ẹ ṣe. Ọmọ Yorùbá nínú lóko lẹ́yìn òdì, àsìkò tí à ń bẹ̀rù, àsìkò tá máa bẹ̀rù ó ti lọ. Àsìkò tí ó yẹ ká máa bẹ̀rù. Bàbá yìí ti gbé ojú síta, kò sí bẹ̀rù kankan mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, àwọn tó bá láwọn ò tí ì gbọ́, irọ́ pátápátá ni wọ́n ń pa. Ẹ ṣáà fi wọ́n lẹ̀.
Ẹ fà àwọn ajá olóṣèlú lẹ̀, ara máa máa kan wọ́n bọ̀, ìyẹn ṣáà má dọ̀dọ̀ wọn. Ní tí wọ́n bá fẹ́ ṣe, ẹjọ́ ọmọ ṣe. Yorùbá Nation, Yorùbá Nation! A sì fi àkókò yìí kí bàbá wa Professor Banji Akíntóyè, a kí bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àìtú kí ìyá wa Onítìrí, ìyàwó wa MKO Abíọ́lá, àtúnkí bàbá wa Gani Adams, èyí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àìtúkí bàbá wa Chief Imam ọdún ilẹ̀ Yorùbá pátápátá. Gbogbo wọn náà lẹ́ni ká máa nìṣó pé àwọn ò kúrò.
Ó ti set wa.
Àìtúkí ọba Ògbóni àgbáláyé, àwọn náà darapọ̀ mọ́ wa nílùú Ọ̀yọ́ ní ọ̀la.
Ó ti set.
Èmi lẹ send kìíní sí láti
Ó kà.
Ẹ̀ rántí àbí? Ẹ̀yin Mr. Matthew àbí? Èmi lẹ send sí.
Ojú pọ̀.
Ẹ̀ wá rántí.
Ọmọ wọn tí ojú pọ̀. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ilé náà la ti wà yìí, ìlú Ògbómọ̀ṣọ́, òun náà la ti wà tí rally ti ń lọ ní pẹrẹwu tó lẹ̀ ń wò yìí.
Ọmọ aláǹfààní àti wáyé ìlú Ìbàdàn. Àbí Ọ̀yọ́. Ọ̀yọ́ State local rally náà máa wáyé.
Yorùbá ti lọ. Yorùbá Nation làwọn fẹ́ o.
Àwọn òṣèlú olóṣèlú.
Àwọn ò bá wọn dìbò mọ́ o. Àwọn olóṣèlú ti parọ́ pọ̀ wọ́n tó o. Wọ́n pè wọ́n 1,000 àti láti ọjọ́ lóko ọ̀gá ká lè dìbò fún wọn. Ẹ̀wọ̀n náà rárá ìlọ́jà. Ẹ̀wọ̀n náà rẹ̀ pé Yorùbá Nation làwọn fẹ́ o. Àwọn ò bá wọn dìbò mọ́ o. Yorùbá Nation làwọn fẹ́ o. Ìlú yá o.
Ọmọ dúdú àìlè yá. Bí a kò bá lóbi àwọn ṣòro yẹ ká padà sílé.
Gbogbo àwọn ọmọ Yorùbá, kí ló dé tí ìyà mọ́ wa lára náà? Wọ́n kọ́kọ́ gbowó lówó rice, a tún ní àlè ṣe ká mọ̀ jẹ́, àṣà ń jẹ́, à ń rà á. Ìgbà tó tún yá, wọ́n tún gbowó lépo, àṣà tún ń wọ ọmọ náà. Àwọn ọlọ́kadà gbowó lówó ọ̀kadà. Ẹjọ́ ta ni ìyà ń jẹ? Mẹ̀kúnnù mọ̀ nìyà náà mọ̀ ń jẹ. Ẹjọ́ kí ló dé tí ìyà mọ́ wọn lára náà? Wọ́n wá fi wá wé adìyẹ tí wọ́n já ìyá apá rẹ̀. Tó bá já ìyá apá adìyẹ tẹ́jẹ̀ nǹkan sílẹ̀, tó bá tún ti da dáwà lẹ̀, kí ládìyẹ ó ṣe? Yóò tún sáré lọ síbi dáwà. Ẹjọ́ ṣàwà jádìyẹ ni? Wọ́n á fi ìyá ọdún kìíní, ìyá ọdún kejì, wọ́n á fi jẹ yín. Tó bá wá ti ń di ọdún kẹta tó ti ń parí lọ, wọ́n wá fi chicken change, wọ́n á fi tù yín lójú. Ẹ̀yin náà ti gbàgbé ìyà tó ti jẹ yín sẹ́yìn. Ẹ jọ̀ọ́, bó wa la ṣe jọmọ ìyá báyìí? Ṣé torí pé wọ́n ń pè wá láláwọ̀ dúdú? Àwọ̀ wa ló dúdú, ọpọlọ wa ò dúdú. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ mọ̀ jẹ́ á jẹ́ kán máa lò wá nílòkulò mọ́. Olóṣèlú, business lólóṣèlú ń ṣe. Kò sí tó ń jó lóṣèlú ńlẹ̀ Yorùbá. Ọ̀jẹ̀lú ló pọ̀ ńlẹ̀ Yorùbá. Tí wọ́n bá ti rówó ńbẹ̀, wọ́n ní lọ. Owó tí wọ́n rí ńbẹ̀ òun ni wọ́n lọ ń kó. Wọ́n wá fẹ́yìn náà ní 2,000, inú yóò mọ̀ dùn. Wọ́n fún yín ní rice kóńgò 3 tí ìran yín ò rí rí. Wọ́n fún yín láṣọ àǹkárá. Àǹkárá tó bá fáwọn ìyá kan láǹkárá, àwọn náà wọ́n máa jójú ẹ̀sìn, wọ́n máa jójú ẹ̀yà. Ẹ̀ ṣe bí àwọn olóṣèlú yìí, mélòó mélòó lọmọ wọn tó ń school lórílẹ̀‐èdè yìí? Ẹ ṣe bí àwọn olóṣèlú yìí, mélòó mélòó nínú wọn tó ń gun ọ̀kadà tí wọ́n ń gbé fáwọn aráàlú? Ẹ ṣe bí àwọn olóṣèlú yìí, mélòó mélòó ló lè rìn lálẹ́nu wọn? Àwa gangan náà ń pè lákọ̀gùn, torí àwa là ń rìn láì gbébọn rìn, wọn sì rí wa jí gbé. Ẹ jẹ́ káwọn náà rìn kán má lo security, káwá wo ẹni tó lágbára jù nú àwa àti wọn. Yìí tẹ́ fi máa mọ̀ pé ẹnu wa làṣẹ wà. Orílẹ̀-èdè Yorùbá kì í ṣe nǹkan tó nira. Ìyí tá à ń sọ ni wípé kí ilẹ̀ Yorùbá Kí wọ́n máa control gbogbo nǹkan tí ó wà lórí ilẹ̀ Yorùbá. Èyí tá à ń sọ ni pé kí ilẹ̀ Yorùbá kó ní àṣẹ titi ẹ̀. Ká dá dúró, ká ní àṣẹ tiwa nílẹ̀ Yorùbá. Èyí tí à ń sọ náà ni wípé tí Fúlàní bá fẹ́ wá sórí ilẹ̀ wa, wọ́n lè wá bọ̀, wọ́n máa tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ wa. Tí Ìgbò bá fẹ́ wọrí ilẹ̀ wa, wọ́n lè wá bọ̀, wọ́n máa tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ wa. Èyí tá à ń sọ náà ni pé kí Yorùbá bá fẹ́ lọ sílẹ̀ Ìgbò, òun náà lè lọ, ó ṣàmà mọ̀ pé òun máa tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ wọn. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ Nàìjíríà lọ sí Amẹ́ríkà, àwọn ọmọ Nàìjíríà lọ sí US, àwọn ọmọ Nàìjíríà lọ sí Germany, bó ni wọ́n ṣe ń ṣe? Ṣèbí wọ́n ń tẹ̀lé òfin àti ìlànà lu ibi tí wọ́n ń lọ ni. Kí ló dé táwa náà lè lófin? Àwọn àgbà sì sọ wọ́n ní ìlú tí ò lófin, ẹ̀ṣẹ̀ ò sí. Ilẹ̀ Yorùbá ò lófin ló jẹ́ kí Fúlàní máa wọlé lóru lóru, ló jẹ́ ká máa wọlé lọ́sàn-án lọ́sàn-án. Ẹ jọ̀ọ́, nínú orílẹ̀-èdè Nàìjíríà, ṣé a lè mọ iye àjòjì tó wà lórí ilẹ̀ wa? Ṣé a lè mọ iye ọmọ ìlú tó ti jáde? Ṣé a mọ iye ọmọ ìlú tó ń kú lójúmọ́? Ṣé a mọ iye àjòjì tó ń kú lójúmọ́? Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ìta ń sọ náà nìyẹn pé kí á ní àṣẹ lórí ilẹ̀ wa, kí á ní òfin tiwa, ká ní àyèyá tiwa, ká lè gbé èdè wa lárugẹ, ká lè gbé àṣà wa lárugẹ. Ẹ̀yin tó bá ń pera yín lọ́mọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, kí ni ìhòòhò ìdánimọ̀ yín gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà? Tẹ bá rọ́mọ India, tẹ bá ti rọ́mọ China, kí lẹ kọ́kọ́ fi máa ń dá mọ̀? Ṣebí èdè ẹnu wọn lẹ kọ́kọ́ máa fi dá wọn mọ̀. Àwọn China ní chin chon chin, àwọn India máa sọ tiwọn, àwọn India Europe náà sọ tiwọn. Ẹ jọ̀ọ́, kí wá ní èdè ìdánimọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Tàbá lè bò ó ni. Ẹ jọ̀ọ́, ṣédè wa lè bò ó ni? Ọmọ Yorùbá pọ́nbélé pọ́nbélé ni wá. Kí ló dé tí wọ́n jẹ́ kí tí a lè jẹ́ kí èdè wa ká lè gbé lárugẹ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ mọ́ jẹ́ tán wá jẹ mọ́. Ẹ má jẹ́ kí wọ́n gba àṣà wa dànù mọ́. Ẹ má jẹ́ kí wọ́n gba èdè wa dànù mọ́. Ẹ má jẹ́ kí wọ́n gba ìṣe wa dànù mọ́. Ẹ má jẹ́ kí wọ́n gba ẹ̀sìn wa dànù mọ́. Yorùbá ò kì í ṣe ẹni tó ń jàjẹ́ ẹ̀sìn. Yorùbá ò kì í jàjẹ́ ẹ̀sìn. Nílẹ̀ Yorùbá, a gba Mùsùlùmí láyè. Nílẹ̀ Yorùbá, a gba Haúsá láyè. Even gbogbo àwọn Haúsá tó bá fẹ́ wá sórí ilẹ̀ wa, a ní kí wọ́n má wá bọ̀, wọ́n máa tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ wa. Tá bá ní pé ókè, tá bá gba orílẹ̀-èdè Yorùbá, tí Haúsá bá lòun fẹ́ wọlé, á ṣàkọ àdírẹ́sì ibi tó máa máa gbé, á kọ àdírẹ́sì ibi tó máa máa sùn. Tí àbá wa bá ń bẹ̀ lọ́jọ́ tá a bá fẹ́ lọ inspect ẹ̀, kí ló túmọ̀ sí? A máa lè declare as a criminal. Bọ̀ nísìn lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kàn ń wọlé ni. Òun lọ́pọ̀lọpọ̀ wọn ṣe lọ ń gbénu gbó. Ẹ lọ wọnú gbó wa, ṣe rò pó sèbù ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ara method tó lóṣèlú ń lò ó ní ebi. Wọ́n ti da ebi sáàrin yín. Ebi yẹn ni ò lè jẹ́ kẹ́ lè ronú. Kí ló dé tí a lè fi ebi para ná? Ó ṣe wá jẹ́ àtẹnujẹ ló ń pa ọmọ Yorùbá. Ìyá ọmọ Yorùbá, ó ṣe jẹ́ àtẹnujẹ ló ń pa ìran wa. Ajẹ́pẹ́ tẹ́bi bá pa ẹ́ fún odidi oṣù kan, tó bá ti gbé gàrí agolo kan fún ẹ, inú ẹ á tún dùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí agbára wálẹ̀ o. Ẹ jẹ́ ajígìrì tí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ jọ̀ọ́, ṣé ọmọ ni òbí ni? Ẹ jọ̀ọ́, ṣé ìyàwó ni òní ni? Ẹ jọ̀ọ́, ṣé ilé ni òkọ́ ni? Ẹ jọ̀ọ́, sówó ni òní ni? Ẹ jọ̀ọ́, ìlú wo ló fẹ́ wọ̀ tí ò lè wọ̀? Ẹ wá ríru ẹni bẹ́ẹ̀ tó fi gbogbo ẹ̀ lẹ̀, tó ní ìjà Yorùbá lòun fẹ́ máa jà. Ẹ̀yin òmùgọ̀ kan sì tún wá ń tẹ̀lé olóṣèlú. Àní ẹ mọ́ tẹ̀lé olóṣèlú o. Ní táwa ṣàmọ̀ pé àwọn ọmọ Yorùbá, ilé tó lọ, ilé tó lọ, ilé yá, ilé yá o, ọmọ Odùduwà, ilé yá, ilé yá.
Bẹ́ẹ̀ni.
Yorùbá, ẹjẹ́ ṣe ọlọ́kan.
Bẹ́ẹ̀ni.
Ìjì tó bá fọwọ́ fúnra wọn ló di gbó. Ìtàkùn tó bá fọwọ́ fúnra wọn lọ́dọ̀ àbìtì. Ìdí pẹ̀lú ìtàkùn tó bá fọwọ́ fúnra wọn lọ́dọ̀ àbìtì gbóra tuntun. Yorùbá, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ní gbogbo wa, ẹjẹ́ parapọ̀ kásẹ̀ kọ́kọ̀. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, nínú ni wọ́n rọ̀ wọ́n rò ó kó
Àjọ lọ ni. Àjọ lọ ni.
Ẹjọ́ jọ bóde, ẹjọ́ jọ gbé alárugẹ. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Àwọn ọ̀sán ń lé. Yorùbá, àsìkò rèé, ẹjẹ́ pẹ́rú kúkúrú gbogbo, ẹjẹ́ pẹ́ búrúkòtò, ẹjẹ́ pàjọ òrònú, ẹjẹ́ mọ̀bí tá àti bọ̀ tá ò bá mọ̀bí àti lọ. Yorùbá, ẹjẹ́.
Ẹ ọ̀nù fún ọ̀gá bọ́ síwájú. Ẹ ọ̀nù fún ọ̀gá bọ́ síwájú.
Bẹ́ẹ̀ni.
Bọ́ńgà àti Yorùbá bọ́ńgà.
Bẹ́ẹ̀ni.
Níbikíbi. Yorùbá ní ọjọ́ ìdìbò o. Èyí kan ní ọjọ́ wò. Ẹ má jẹ́ kó lọ́sẹ̀lú kankan tàn wá jẹ mọ́.
Ẹ má jẹ́ ká tọ́jú làwọn ọmọ wa.
Gbogbo pátápátá ẹ má jẹ́ àtọ́jọ́ ọmọ àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ni.
Torí múríkà, torí ₦1,000, torí ike àdé agolo kan, torí ìrẹsì agolo kan.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ rántí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tó Yorùbá lápapọ̀. Ọmọ Yorùbá o! Ọmọ Yorùbá o! Tí gbogbo ọmọ ní ká wá dìbò. Ẹ̀dọ́kọ̀ ẹjọ́ ẹ̀yọ́ bá ọmọ kí ń pàwọ̀ ìdìbò mọ́. Ìyàtọ̀ ti yẹ ti tó.
Ìyà tó.
Ìyà ti tó. Ẹjọ́ sọ ọlọ́ka.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ tú ẹyẹ, ẹjọ́ tú ẹ̀yà. Ẹ parapọ̀ mọ́ wa. Ẹjọ́ jọ gbọ́dọ̀ yẹ bàbá wa lárugẹ. Yorùbá lẹ́nìsà lẹ́lẹ́sà.
Bẹ́ẹ̀ni.
Yorùbá lẹ́lẹ́sà ti tó. Yorùbá o.
Ẹ má dìbò mọ́ o.
Yorùbá Nation làwa fẹ́ o.
Wọ́n ti jìnnà sáwọn tó wà lẹ́yìn.
Ìdìbò mọ́ o. Yorùbá Nation làwa fẹ́ o. Ẹ má jẹ́ olóṣèlú ọ̀pá tọ̀yìn jẹ mọ́ o. Olóṣèlú ọ̀pá fún yín, wọ́n máa pín 1,000 àti ráìsì agolo kọ̀ọ̀kan. Sẹ́yìn ohun tó yín jẹ láàrin ọdún 4? Bí wọ́n bá tún ti lọ dọ́dún dé, wọ́n tún pín 1,000 ráìsì agolo kọ̀ọ̀kan.
Bàbá, wọ́n ti wà lẹ́yìn lọ.
Tẹ́yìn bá gba àwọn ọmọ yín kọ́, ebi tó pa wá ìtó gẹ̀. Ẹ wo ni wọ́n ń ta ráìsì lọ́jà? Ẹ wo ni wọ́n ń tuntun? Láti òmìnira tiwa, òrìṣà bẹ́ẹ̀ lè pè ní. Gbogbo èdè bá mi. Ọjọ́ ìgbà á pé
Ó ti kó orúkọ coordinator, ọwọ́ coordinator ló wà.
Àwọn òdìbò ẹgbẹ́ tó lọ́sọ̀lù ọ̀pá wá jẹ. Èyí owó tó kù kó dìde láàyè ìjàmbá. Yorùbá ti lọ. Níjọba Buhari, Yorùbá ti lọ. Bàbá ilé ti yá o.
Àbí Ọlọ́run jẹ́ ká pọ̀. Àbí.
Àwọn ọ̀dọ́ tó jáde máa jẹta o. Ẹni bá ti gbádùn ráìsì màkàrónì, ẹ bá mi kí. Mo wo fídíò yẹn, mo bẹ̀rẹ̀ ìbéèrè pé wọ́n ra mi.
Ẹni táwọn olóṣèlú ọba lọ́gbọ̀n ọ̀rọ̀ rẹ̀ wọ́n bá lè ṣe Yorùbá lè sọ̀rọ̀ àwọn tó.
Àwọn òdìbò kò sí àwọn olóṣèlú wọ́n gbọ́ 1,500 fún yín àti láti àgbẹ̀lẹ̀ kọ̀ọ̀kan. Ṣé ìlú náà jẹ́ láàrin ọdún 4? Lẹ́yìn bá gba àwọn ọmọ yín kọ́. Àwọn ọmọ òdìbò mọ́ irọ́ àwọn olóṣèlú pa fún wa. Ẹjọ́ jẹ́ ọpẹ́ Yorùbá lè sọ̀rọ̀ àwọn Yorùbá lè sọ̀rọ̀ àwọn àwọn ọ̀gá ìdìbò mọ́.
Ọwọ́ coordinator ló wà. Pé mi ò lẹ́nu.
Àwọn òṣèlú àwọn Fúlàní àwọn ọmọ Haúsá máa lọ. Yorùbá lè sọ ti pé bá àti dádúró.
Ẹ jọ̀ọ́, Yorùbá Nation, Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn onílù kí wọ́n máa bọ̀ wájú mọ́tò káṣá yìí. A fẹ́ yẹ kí àwọn onílù dára fún àárín 10 minutes ní oríta yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo onílù kan máa bọ̀ wájú. A fẹ́ kí wọ́n wá fi ìlù, kí wọ́n wá fi dára níwájú kápsítà. Ìjọba àfiwájú kápsítà yẹn lẹ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ káwọn onílù máa bọ̀ wájú iwájú kápsítà yìí, kí wọ́n wá fi ìlù dára wá lára yá, kí wọ́n jẹ́ ká mọ̀ pé àwa la nílùú.
Àwa la làṣà.
Yorùbá ló nílùú, Yorùbá ló láṣà.
Àwa la nìṣe.
Ó yá, ẹ jọ̀ọ́, a fẹ́ gbọ́ ìlù, a fẹ́ gbọ́ sáàdì ìlù. Ẹ máa control ẹ̀ káwọn onílù.
Wọ́n tún lùlù. Ìlú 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 là ń dá ọmọ Yorùbá, ilé ti yá.
Àwọn káwọn onílù dára fún wa.
Ó yá, onílù, ẹ dára.
Wọ́n ló ti di olóṣó báyìí.
Ẹ dára bẹ, ẹ dára bẹ, kẹ dára fún wa.
Àwọn adélébọ̀ olóṣó.
Gbogbo onílù, ẹ kẹ dára fún wa.
Ìgbàdí òṣòwò wọ́n wà Ọlọ́run ṣàánú ẹ̀dá kọjá máa lọ ilé ti yá.
Ó yá, ẹ bá wa dára.
Àwọn òdìbò náà láti jẹ́ bẹ́ẹ̀ tí sáré pẹ̀lú olóṣèlú kí la rí mú bọ̀ bẹ̀.
Ẹni tó ń ṣe ti pọ̀.
Wọ́n fún yín lọ́sọ̀ ọ̀pá mẹ́ta. Sásọ̀ ọ̀pá mẹ́ta lẹ́yìn dájú òróró rà láàrin ọdún 4. Ẹ jẹ́ káwọn ọmọ náà wá láti ilé ìgbà àwọn ọmọ wọn sí ọlọ́run wọn wọlé. Àwọn ọmọ wọn ò lè wà. Àwọn ń bẹ́ẹ̀ lu èkó. Àwọn wà náà kiri ní èrò. A máa sáré tẹ̀lé olóṣèlú lẹ́yìn wọn máa parọ́ tẹ̀ wá. Wọ́n fún wa lọ́wọ́ kí wọ́n fa ₦2,000. Ní apá náà, tẹ́lẹ̀ lẹ́yìn ₦2,000. Ní apá náà, àní dìbò owó ìbára dìbò náà. Gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́. Tí wọ́n bá ti dọ́dọ̀ yín, ẹ̀yin náà jó yé wọn báwo dìbò náà. Owó tí wọ́n pa fún wa ti tó gẹ́. Wọ́n bá ti dìbò fún ọ tí wọ́n wọlé ẹ̀ ní rí wọn mọ́. Wọ́n kà jáde sẹ́nu ọ̀nà wọn ò ní lè wọlé. Gbogbo olóṣèlú mélòó tá a rí náà. Nígbà ètò ìdìbò tó tó iná tó wálé. Àdìbò mọ́. Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation. Yorùbá Nation.
No go back.
Yorùbá Nation.
No go back.
Ìgbò òòṣà. Ìgbò òòṣà. Ìgbò.
Iṣẹ́ rẹ̀ ń tẹ̀wájú.
Ẹ ṣeun, akú àtàrọ̀, akú àfi ọmọnìyàn ṣe. Mo tó fi Ọlọ́run bọ̀ wálé ẹ̀kọ́ sí ẹjọ́. Bí àti ń ṣe lọ́rọ̀ wọ́ọ́rẹ́ yìí, òun nìkan ẹja máa ṣe o. Ẹ má jẹ́ ajá, ẹ dákun, ọ̀fọlọ́ǹbẹ̀ yìí. Àwa ní àwọn aṣọ funfun tó ẹ bá sá fún olépo. Èyí ṣe gbọ́, ẹ dákun kí wọ́n má ta epo sí aṣọ àlà wa. Ṣe gbọ́, ẹgbẹ́ bá tọ́ yín, ẹ̀ má ìyẹn má jà. Àsìkò ìjà yìí tí ìyá. Àwọn olóṣèlú náà ti darapọ̀ mọ́ wa, wọ́n ń bẹ́nu wa. Wọ́n wá tọ́ yín ni o. Ẹ má jà o. Ẹ má jà o. Ẹ má jà o. Lágbára Ọlọ́run àjọ̀dẹ́lẹ̀ lórí ni.
Àṣẹ.
Yorùbá Nation.
No going back.
À ń lọ oríta náírà, á lọ fún ìkẹ́nu. Oríta náírà ń lọ, á lọ fún ìkẹ́nu rẹ̀. Títí tí ilé òfin sọ àjọ wà náà ni. Ẹ̀jẹ̀ àmọ́ mu. Yorùbá Nation. Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ẹ ṣeun.
Orin orin.
Ẹ bá máa kí o.
Orin.
Ṣọmọ Ní Nàìjíríà yìí náà, irọ́ ni.
Oríta náírà straight.
Kẹ̀kẹ́ tí kìnìún wá ṣàkàkùn ààbò. Kóníkàlùkù ṣẹ̀dẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ló lè fún. Ẹ̀gbọ́n rẹ̀ mẹ́rù létí. Ewé lè wá wọlé bàbá rẹ̀. Gbọ́dọ̀ mi ara yóò nílé wọ̀. Wọ́n bí ìwọ́jú alájà wọn lọ́wọ́ kò pọ́ sínú. Pọ́ sínú àlà mọ́lẹ̀ sọ́dún mọ́lẹ̀.
Olúwo ṣe bá mi. Bí Nàìjíríà ò bá pé ọmọdé àpò òmìnira tiwa.
Òrìṣà bẹ́ẹ̀ lè
Ilé ti yá o.
Ṣé ẹ̀gbọ́n ẹgbẹ́ yẹn ni? Ẹ jẹ́ n jókòó sẹ́yìn, ẹ bá jọ lọ. Máa lọ wájú pátá. Ẹ. A ní láti appreciate àwọn onílù tó bá wa lùlù, so fáwọn èèyàn wa ló jáde tán. Ògbómọ̀ṣọ́ lásán ní eléyìí ní àtọ́lá ní odidi ọjọ́ 2 gbáko òun ni wọ́n fi ṣe movement. Ẹ slow down báyìí, àwọn onílù ẹ kàn á máa lọ díẹ̀ díẹ̀.
Dúró.
Yorùbá Nation. No election 2023.
Àǹbì mo ti kó ọgbẹ̀ fún wọn bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan.
Àwọn fún wọn woro sí woro ní ṣọ́ọ̀bù ní.
Kò pọ̀ ní díẹ̀ náà mo mú wa. Ó di tìbàdàn ní kí tó kó díẹ̀ sí.
Àti wá láti lọ ní nísìnyí àti nǹkan bí ìtawà ṣe táwa ṣe lónìí.
Torí tá a ṣe wálẹ̀.
Torí ta èsì torí ẹ̀ wá ní sóòrò lásìkò. Ìmọ̀ tó jẹ́ méjì àwọn lò ó.
Ní kí Sáúsá náà.
Ní Sáúsá Yorùbá ni mí.
Yorùbá ni mí.
Ìyá tó bí mi Sáúsá.
Bàbá mi ṣe Haúsá
Ó ti yé.
Lóde dé kí wọ́n lóde mi lè jáde.
Àlọ́ àṣẹ mọ́.
Ìgbà complex nínú ọlọ́dún yìí.
Ní ọdún 4. Ó yá. Ní ọdún 4. Àfẹ́ mọ́. Àṣẹ mọ́ àdìbò mọ́.
Àbí akẹ́sùmọ́ wọn bẹ̀.
Election. Bẹ́ẹ̀ election. Ọba arábí wá ẹ̀yà gbọ́dọ̀ fẹ́. Ọwọ́ àgọ́ méjì lọ́wọ́ ọwọ́ àgọ́ méjì. Kí ló dé? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá yìí o.
Lógo ibà.
Ọmọ òdùdú àlàwà. Ta ló pọ́nnu rẹ̀ yìí?
Ẹ mú. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù.
Nation la fẹ́, àtẹ̀kámọ́ o, àtẹ̀kámọ́ 2023, àtẹ̀kámọ́. Yorùbá Nation la fẹ́. Adágún ọ̀pá mẹ́ta, àwọn ọ̀fẹ́ mọ́ lókùn lẹ́yìn ọdún 4. Àfẹ́ mọ́ o, àfẹ́ mọ́ o, kò síbò, kò síbò. Yorùbá Nation la fẹ́, àfẹ́ bò, àfẹ́ bò.
Ẹ slow down, ẹ slow down, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ start ẹ̀mí ẹ jìnnà sáwọn onílù yìí. Ẹ dúró, ẹ dúró. Ó yá, ẹ máa lọ díẹ̀ díẹ̀.
Àfẹ́ bò mọ́, àfẹ́ bò mọ́, Yorùbá Nation la fẹ́. 2023 àdìbò mọ́, àfẹ́ bò, àfẹ́ bò mọ́, àfẹ́ bò mọ́. Yorùbá Nation la fẹ́, 2023, lọ́dún 4 tó fẹ́, àfẹ́ mọ́. Àfẹ́ Nàìjíríà mọ́, kílẹ̀ Yorùbá dúró, kílẹ̀ Yorùbá dúró.
Ok, kò sí wàhálà, ẹ máa darapọ̀ mọ́ wa lọ́la, àwa sì wà ní Ògbómọ̀ṣọ́. Rally continue today and tomorrow. Èní àtọ̀la ni rally Ògbómọ̀ṣọ́, then ọ̀túnla wọ́n fi máa sinmi. Then Thursday, oníkálukú á pàdé nílùú Ìbàdàn. Oníkálukú á pàdé nílùú Ìbàdàn, ìlú Ìbàdàn ni a ti ṣe rally.
Abẹ́jì kan mú. Àjìyàmọ́. Ọdún 4 tó gẹ̀.
Oríta náírà la wà yìí. So, oríta náírà la wà yìí o.
Yorùbá Nation.
Sunday Igboho. Báṣọ̀run Àdìsá. Sunday Igboho. Báṣọ̀run Àdìsá. Sunday Igboho. Báṣọ̀run Àdìsá. Ìgbòho ṣà. Ìgbòho ṣà. Ìgbòho ṣà. Ìgbòho ṣà. Ìgbòho ṣà. Báṣọ̀run Àdìsá. Ẹ sọ pé Sunday Igboho Báṣọ̀run Àdìsá. Báṣọ̀run Àdìsá. Báṣọ̀run Àdìsá.
Àṣẹrú máa bó ṣe máa jẹ́ nìyẹn. Oríta náírà làwọn náà ti kí lóṣù mẹ́sàn-án.
Sunday Igboho Báṣọ̀run Àdìsá. Ebi bó ṣe bá mi jàre. Bí ọ̀rọ̀ bá wà ní ìyàgbọ́ òmìnira tiwa.
Nígbà Buhari, ọmọ tí ń tẹ́ máa lẹ́rù ìjàdé ìyá ń pọ̀. Bàbá mi ní sọ́yà ìyá ń ti pọ̀ jù náà. Sáwọn nìkan. Yorùbá sọ wọ́n pé Haúsá ní lò ó. Sọ ẹ̀rí náà. Wọ́n rí pé olóṣèlú pọ̀ dáadáa, olóṣèlú pọ̀. Olóṣèlú pọ̀. Kájọ́ ní àní, kájọ́ ní ẹ̀, kájọ́ ní ẹ̀.
Wọ́n bá ń jọba lóko lóko sọ̀rọ̀ wọn bẹ lórí Sunday Igboho jáde.
Ẹni à ń pín káàkiri.
Ilé ti yá báyìí. Ilé ti yá báyìí. Yorùbá Nation làwọn fẹ́ o. Àwọn ò bá wọn dìbò mọ́ o. Yorùbá Nation la fẹ́ o. Ilé ti yá báyìí. Àwọn olóṣèlú ń pa wọ́n tẹ̀ wá jẹ ni. Bẹ́ẹ̀ni. ₦1,000, ₦500 àti ráìsì agolo kọ̀ọ̀kan. Ṣé n tó jẹ láàrin ọdún 4 rèé? Bẹ́yìn bá gbowó bá gba ráìsì àwọn ọmọ yín ń kọ́. Bẹ́ẹ̀ni. Yorùbá Nation làwọn fẹ́ o. Ẹ mọ iye tí ń ta ráìsì lọ́jà ní ìsìn.
Ẹ bá mi wọnú báàgì, ṣé fún wa?
A fẹ́ ka national anthem orílẹ̀-èdè Yorùbá báyìí. Orílẹ̀-èdè Yorùbá òun náà ni a fẹ́ kọ. Ó ti yá o, ẹ gbé sókè.
Ẹ bá mi dì í.
Kí kálukú dúró síbi tó bá wà. Ẹ jẹ́ ká bọ́ síbi tá a bá wà. Ẹ gbé fúlàgì yẹn sókè. Ẹ jẹ́ wọ́n mọ̀. Fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàdọ́là. Wà ní pé kàṣepẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́,
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Àtòmìnira ìgẹ̀jẹ̀ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation!
No going back.
Yorùbá Nation!
No going back.
Yorùbá Nation!
No going back.
Igbo!
Òòṣà.
Igbo!
Òòṣà.
Igbo!
Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, màá fẹ́ yẹ kí ẹ máa bá mi dáhùn yes or no. Lẹ́yìn tí bá sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ yìí tán. Ẹ jọ̀ọ́, ọdún wo lolóṣèlú ò fi security polongo fún wa?
Kò sí.
Ẹ jọ̀ọ́, ọdún wo ni wọn ò fi iná polongo fún wa?
Kò sí.
Ẹ jọ̀ọ́, ọjọ́ wo ni wọn ò fi oúnjẹ polongo fún wa?
Kò sí.
Ọjọ́ wo ni wọn ò fi títì polongo fún wa?
Kò sí.
Ẹ̀jẹ̀ wo ni wọ́n ti wá ṣe ń bẹ̀? Ṣé bí wọ́n ṣe ń tàn wá lọ ni ẹ ṣe kán máa ṣé bó ṣe ń tàn wá ni kán máa tàn wá lọ? Ṣé ẹ fẹ́ bẹ́ẹ̀ kán máa tàn wá lọ? Ṣé ẹ fẹ́ bẹ́ẹ̀ kán máa tàn wá lọ? Ẹ jẹ́ ń sọ ìdí tó fi torílẹ̀-èdè Nàìjíríà ò fi lè dáa. Kí wọ́n tó bí bàbá bàbá tèmi náà ṣe sọ pé Nàìjíríà ò dáa. Wọ́n bí bàbá tèmi náà, ó náà ní Nàìjíríà ò dáa. Bàbá tèmi náà sọ fẹ́mi náà pé Nàìjíríà ò dáa. Èmi náà mọ̀ ti sọ bá kọ̀ bí tèmi náà pé Nàìjíríà ò dáa. Ẹ jẹ́ gbá wo Nàìjíríà kan fẹ́ dáa. Ẹ ṣe má jẹ́ kí wọ́n tàn wá jẹ mọ́. Ẹ má jẹ́ kí wọ́n tàn wá jẹ mọ́. Ilẹ̀ Yorùbá la gbẹ́sìn lórí jù. Ilẹ̀ Yorùbá la kàwé jù. Ilẹ̀ Yorùbá la ń ṣiṣẹ́ jù. Ilẹ̀ Yorùbá la tún gbọ́n jù. Ọgbọ́n àgbọ́n jù wa ló ń pa wá lẹ̀ Yorùbá. Orílẹ̀-èdè tó máa ń pè kan ní orílẹ̀-èdè, ìlú tó kún fún orí ìlú èdè, ibi tí èdè ti ń yọ, tédè ti ń jáde, òun náà ń pè lórílẹ̀-èdè.
Ẹ jọ̀ọ́, máa ní kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wa kí wọ́n lọ wo dictionary, káwọn nǹkan tó ń jẹ́ nation. Ẹ lọ wo ní dictionary yìí, kẹ́ wò túmọ̀ tí dictionary kọ síbẹ̀ pé ó ń jẹ́ nation. Nation ni ìlú tó kún fún èdè kan, tó kún fún àṣà kan, tó kún fún ìṣe kan, tí ìròrí wa sì tún jọra. Ẹ jọ̀ọ́, ọ̀nà wo wá ní Nàìjíríà fi jẹ́ orílẹ̀-èdè? Ọ̀nà wo ní Nàìjíríà fi jẹ́ nation? Tẹ́ bá lọ wo dictionary yìí yẹn, wò túmọ̀ country. Country, ìlú tó kó lẹ́rú ń country. Ibi nation méjì, mẹ́ta, mẹ́rin tí a kó papọ̀ ló ń jẹ́ country. Àwọn kan ni wọ́n sì ń control wọn. Orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí, àwọn òyìnbó, àwọn aláwọ̀ funfun, àwọn ni wọ́n sì ń control wa. Wọ́n kàn advance method wọn ni. Ayé àtijọ́ ni wọ́n ń kóyàn lẹ́rú náà, máa so chain mọ́yàn ní ọwọ́ náà fi máa ṣe trade by barter. Bọ̀ láyé ìsìn yìí, ayé ti lajú. Ọ̀nà tuntun tí wọ́n fi kó wa lẹ́rú wọn lélẹ́yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ wo gbogbo àwọn olóṣèlú wa tí wọ́n bá pawó lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, bó ni wọ́n ti ń ná? Ààrẹ orílẹ̀-èdè kan tiẹ̀ sọ wípé burial ground ní Nàìjíríà. Àwa ní kí ní ìdí tó fi pe Nàìjíríà burial ground? Ó wá ní àwọn olówó yín tí wọ́n bá bá ṣe business, tó bá lówó, ibo ni wọ́n ń bọ̀? Wọ́n láwọn bá fẹ́ lọ ṣe vacation, wọ́n lọ sí ìlú wọn. Wọ́n láwọn fẹ́ ṣe honeymoon, ẹ lọ sí ìlú wọn. Ẹ láwọn fẹ́ celebrate birthday, ẹ lọ sí ìlú wọn. Gbogbo owó tí ẹ ní lórílẹ̀ tá ẹ̀ ń kó lórílẹ̀‐èdè Yorùbá ń bì, òun ni ẹ lọ ná fún wọn nílùú wọn. Ẹ máa rí àwọn olówó wa náà tí wọ́n bá lọ ṣe business nílùú òkèrè. Ẹ jọ̀ọ́, tí wọ́n bá kú, kí ni wọ́n máa ń gbé wálé? Ṣèbó òkú wọn nìkan náà ń gbé wálé? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n kó business wọn wálé ni? Ìtorí ẹ̀ ní ààrẹ orílẹ̀-èdè yẹn fi ní Nigeria is a mortuary. Ibi tí à ń sin òkú sí ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ṣe jẹ́ kí á jí lójú oorun. Ẹ̀ ṣe jẹ́ ká jọ gbómi lákaná. Ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú lọ. Ẹ jọ̀ọ́, àwọn kan ń pariwo pé mi ló kàn. Wọ́n ń pariwo pé mi ló kàn. Ṣé ẹ mọ̀ pé ẹ̀ ń fi akọ, ẹ̀ ń fi style, ẹ fi ń pe ogun wá sílẹ̀ yín ni? Ẹ jọ̀gbà tó bá kàn yín, tí ẹ bá lọ́dún 4, tọ́lọ̀ bá tiẹ̀ ní ẹ lò ó, tẹ bá lò ó, tẹ bá lo gbogbo ọdún tẹ fẹ́ lò. Ẹ jọ̀ọ́, tí olóṣèlú mi bá wọlé, táwùsá bá ní òun náà ló kàn, ẹ jọ̀ọ́, ṣe ní dìbò fún ni? Ẹ jọ̀ọ́, tí Ìgbò bá sọ pé òkè ẹ̀ Yorùbá ti ṣe òkè, òun náà ló kàn, ẹ jọ̀ọ́, ṣe ní dìbò fún ni? Ìyẹn túmọ̀ pé àwa náà ti ń pin ogun fúnra wa nìyẹn. Bá ṣe ń sọ pé Yorùbá ló kàn, Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Ẹ jọ̀ọ́, táyé Yorùbá bá lọ ti yín tán, ẹ jọ̀ọ́, ta ló tún kàn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ jẹ́ ká fa ogun síra wa lọ́rùn. Ẹ jọ̀ọ́, tá a bá sọ pé Yorùbá ló kàn, ìyẹn túmọ̀ sí pé a ti fẹ́ máa fi ẹ̀yà, a fẹ́ máa fi dìbò lórílẹ̀‐èdè. Ẹ jọ̀ọ́, ibo wà ní democracy wà? Ibo ni democracy wà tá a bá ti ń fi èdè, tá a bá fi ń fi ẹ̀yà, tá a fi ń tukọ̀ lù ú? Ẹ̀yin ọmọ Yorùbá, so ẹ jẹ́ ká jọ dúró. Yorùbá nation, Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá. Èmi fẹ́ rọ gbogbo àwọn ọmọ Yorùbá, ìwọ tó bá ní voters card, tó bá sì ní ní abẹ́ bẹ́ẹ̀dì yín, ẹ mú dání. Tá a bá ń bọ̀ ní rally ní Ìbàdàn, á sún níwájú government house tó lè mọ̀ pé Yorùbá. Èmi náà mú tèmi náà dání, àjọ da sílẹ̀ báyìí, á sì jọ da petrol lórí, á sì jọ sún. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí á gbáradì. Rally wà ní ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn tá a bá yìí ti ń lọ, tá a bá ti débẹ̀, àkúrò ń ta mọ́. Ẹ jẹ́ ká gbé ẹní dání. Ní Ògbómọ̀ṣọ́, rally continue. Rally tún wà nílùú Ògbómọ̀ṣọ́ náà ní ọ̀la. Èní àtọ̀la ní rally Ògbómọ̀ṣọ́. Ìlú Ìbàdàn ní ọjọ́ Thursday. Ẹ jẹ́ kí á gbáradì.
22 Ìbàdàn.
Yorùbá nation, Yorùbá nation, gbogbo ọmọ Yorùbá, ẹ dákun torí tọlọ́run.
Àwọn náà máa sọ later. Wọ́n máa sọ
Ẹ jọ̀ọ́, oríta náírà la wà lÓgbómọ̀ṣọ́ yìí. Èyí tó kàn sí ni pé ẹ jẹ́ ká fi ayọ̀ àtìdùnnú kí wọ́n fún wa ní Saheed Òṣùpá ká jó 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 jó. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ kán mọ̀ wípé Yorùbá nation òun náà ló gbòde. Wọn tó dọ́gba àjọ fayọ̀ wọn orílẹ̀-èdè Yorùbá.
Dákun, torí Ọlọ́run, bá ń fò sókè kí gbogbo ayé rí ọ. Ìwọ tó dé pé orílẹ̀-èdè Yorùbá yóò ṣojú rẹ tọmọtọmọ. Fò sókè. Ó yẹ gbogbo ọkọ̀ fò sókè. Jẹ́ wọ́n rí ẹ. Jẹ́ kó rí ẹ. Ó yẹ fọ gbogbo èèyàn tó bá sanwó Àdìsá. Sunday Igboho. Ó sanwó Àdìsá. Sunday Igboho. Ó sanwó Àdìsá. Ó yẹ ẹsẹ̀ méjèèjì lókè. Ó yẹ ẹsẹ̀ méjèèjì lókè. Ó yẹ ẹsẹ̀ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ti dé fún ẹ. Orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, Odùduwà Republic yóò sojú rẹ, yóò sojú mi. Ẹjọ́ abẹ́jọ́ Saheed Òṣùpá, orúkọ tá a wà yìí, ẹjẹ́ kan mọ̀. Ọgbọ́n tí mo sọ, jẹ́ kan mọ̀. Ó yẹ fún wọn Saheed Òṣùpá.
We have no copyright to any music play here. No copyright to any music play here. We don't have any copyright. No copyright on it. So take note.
Yorùbá Nation, ẹjọ́ torí tó lọ, ẹjọ́ ká jẹ́ kọ́ mọ̀ náà, ẹjọ́ gbogbo àwọn táwọn ń bí, kò sí aláìsàn nínú wa, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Báṣọ̀run Àdìsá Sunday Igboho, gbogbo ọgbà ni Báṣọ̀run Àdìsá Sunday Igboho máa ń pariwo fún wa pé bí wọ́n ṣe ń pa wá nílẹ̀ Yorùbá kò tẹ́ wa lọ́rùn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bí wọ́n ṣe ń fi ẹ̀mí wọn ṣòfò kò tẹ́ wa lọ́rùn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, sọ fún ẹlẹ́dàá rẹ pé èmi ò jìyà mọ́ ń tèmi.
Èmi ò jìyà mọ́ ń tèmi.
Èmi ò jìyà mọ́.
Èmi orí mi ò jìyà mọ́.
Èmi ò jìyà mọ́.
Ẹlẹ́dàá mi ò jìyà mọ́.
Èmi ò ní ṣòfò.
Èmi ò ní ṣòfò.
Àtẹ̀gùn náà tayọ̀ ní màá fi wọ orílẹ̀-èdè tuntun.
Mo náà tayọ̀ máa fi wọ orílẹ̀-èdè
Ẹjọ́ ẹjọ́ tó dáadáa. Ìwọ́n tó bá tó jù bí lónìí, ó gba ₦20,000. Ìwọ́n tó bá mọ tó bá tó dáadáa, àwọn gba ₦20,000. Ó ti sọ.
Ẹ̀rí tó pọ̀ rárá. Èsì wọn.
Ẹbí ẹ̀gbọ́n tó wọlé.
Ikú àgbà.
No copyright to the music play.
Yoruba nation is no going back.
Ẹ káàsán sá o, ẹ káàsán máa o, ìlú wo la wà yìí?
Ìlú Èkó.
Ìlú Ògbómọ̀ṣọ́, ibẹ̀ náà la wà yìí. Wọ́n ṣe lórí Yorùbá Nation. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, Odùduwà Republic, lọ́tọ̀ọ̀rọ̀ náà ìyà òní tó fẹ́ nìkọ̀ọ̀kan o. A ní jìyà mọ́ tọmọtọmọ o. Gbogbo yìí bàbá wa yìí màmá wa tẹ̀ wọ̀ wá yẹn. Kí ló gbé wa wá sórí ìta yìí lónìí? Kí ló mú wa tá a fi jáde tá a fi ń pariwo Yorùbá Nation? Ìyà yìí tó gẹ́. Ìyà yìí ti tó gẹ́. Àwọn olóṣèlú wọn fìyà jẹ wá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìyà yìí ti pọ̀ jù. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Ẹ dẹ́kun ẹni tó ti gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́ pé Yorùbá Nation ló ṣe kí ni o ló wà ń ta nísìn. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá òun náà ní kí ni òun náà ló wà ń ta ń sìn. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ kí ni wọ́n ṣọ̀kan. Ẹ jẹ́ kí ni wọ́n ṣọ̀kan. Ká jọ gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ káwọn mọ́tò wọn kọjá. Ẹ jẹ́ káwọn ọ̀kadà yẹn kí wọ́n kọjá díẹ̀. Yorùbá Nation, Yorùbá Nation, Bọ́sọ̀rọ̀ Àdìsá, Sunday Ìgbòho, Bọ́sọ̀rọ̀ Àdìsá, Bọ́sọ̀rọ̀ Àdìsá, Bọ́sọ̀rọ̀ Àdìsá, lọ́gbàrá náà ní kòpẹ́kòpẹ́ àtẹ̀mí àti ẹ ajọ́ máa fi àyẹ̀wò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ẹ bá mi ṣàmì ni lọ́gbàrá náà àtẹ̀mí àti ẹ jẹ́ kí n sọ nǹkan tó fún yín. Gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí, ìwọ tó o bá jẹ́ pé mímọ̀ ní ọlọ́dọ̀dọ̀ tó o mọ̀ nípa Quran, ẹ lọ bá mi wọnú Súrọ́tù Ṣu'ara yìí, Súrọ́tù Ṣu'ara yìí, ìwọ kọ́lẹ̀ ayọ̀ tó parí Súrọ́tù Ṣu'ara yìí àti jàǹgbára wà ń bẹ̀. Ọlọ́run ọba àlejò ọlọ́gbọ́. Ẹ̀yin medias, tá a bá wọnú Súrọ́tù Ṣu'ara yìí nínú Al-Qur'an, nínú Al-Qur'an, Súrọ́tù Ṣu'ara yìí, ìparí súrà yẹn, kájá àtìjàngbara, ìjàngbara ó wà nínú ẹ̀, nínú ìparí ẹ̀. Ọlọ́run ọba àlejò ọlọ́gbọ́. Tó bá níta lẹni tó sọ bẹ́ẹ̀ fún yín, ẹ sọ fún wa pé Alhaji Idris Abiola Ọládẹjọ Imam, wàláyé ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nínú súrátù Ṣu'ara yìí, ìparí súrátù yẹn, ìjàngbara jìjàngbara ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá Alukurani sọ. Ọ̀rọ̀ Alukurani, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ni. Yorùbá Nation, Yorùbá Nation, Odùduwà Republic, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ jẹ́ fún wa lórí ká tó dáadáa. Ẹ fún wa lórí ká tó dáadáa. Ẹ̀yà. Gbogbo èèyàn náà Ògbómọ̀ṣọ́, ẹjọ́ àjọ fìmọ̀ ṣọ̀kan torí ìtàn náà, ẹjọ́ àjọ ṣe Yorùbá Nation, ẹjọ́ àjọ pawọ́pọ̀, ẹjọ́ àjọ pamọ́pọ̀. Odùduwà Republic, Yorùbá Nation, òun náà ní ẹjọ́ ṣe kí ni, òun ní ẹjọ́ àjọ ṣe, òun náà ní ẹjọ́ àjọ ṣe, ẹjọ́ pawọ́pọ̀. Ìyẹn ló lè fún wa lókun ọ̀la, ìyẹn ló lè fòpin sí ìyà tó ń jẹ nìkọ̀ọ̀kan wa. Yorùbá Nation.
Ọlọ́wọ́ ọba ló sọ pé kì í ní èmi lọ. Agbára mi kọ́, mímọ̀ ṣe kọ́, orin kíkọ́ kọ́, ijó jíjó kọ́, àlà ló jẹ́ kí ìjẹ́ mi lọ. Ọlọ́wọ́ ọba ló jẹ́ kí ìjẹ́ mi lọ. Ìgbà kan lè ní sùúrù mọ́tò. Ìbádọ́sọ. Ọlọ́run fojú ajé lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Iṣẹ́ ọlọ́wọ́ ọba ọlọ́run tí wọ́n bá àdúrà. Ọlọ́run ní fojú ajé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Àwọn ọmọ bàtà tó wà ní Yorùbá Nation bá ti dé. Akẹ́kọ̀ọ́ wù mí lè gbé lò. Ẹ̀gbọ́n wọ́n ní wọ́n wá rántí gbogbo àwọn tó rántí. Ọlọ́run bá fojú rẹ̀ wọ́n. Mọ̀júmọ́jú mo ní òfojú rẹ̀ báyìí o. Ìgbà sí àjọmọ́ kò sẹ́ni bọ́ọ̀lì lórí o. Ìgbà tí láṣọ wà kò sẹ́ni bọ́ọ̀lì lórí ẹ̀gbọ́n ta ló kù láṣọ. Kàkà kẹrẹ́bù ẹ̀gbọ́n tó ń wí. Àṣàlẹ̀ náà pè wá o. Àṣàlẹ̀ ló ti ní wá ṣàdọ́là. Ó parọ́ pounds, ó parọ́ euro, ó ṣe ọlọ́run ojú mi jẹ́. Ọlọ́run bójú wa jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Ojú yín ni yóò ṣe tí Yorùbá Nation ti dúró.
Ojú yín ni ó ṣe, ojú yín ni ó ṣe.
Ojú yín ni ó ṣe láti gba Yorùbá Nation.
Ojú yín ni sáré ni ó ṣe.
Ojú yín ni ó ṣe láti gba Yorùbá Nation.
Ojú yín sáré.
Ojú gbogbo wa náà ni ó ṣe, kò ní sẹ́yìn wa.
Wọ́n fowó ra máa ń sọ̀rọ̀. Kò ní dábàá wọn sọ̀rọ̀ wípé.
Kò ní dá báyìí tó bá ní Yorùbá Nation ní dúró.
Ẹ tún Koiki náà mo ti wá so in case tí fún yín bá kọ̀.
Ok, ó dá iná ní pẹ́ ń bọ̀. Wọ́n sọ fún pẹ́ẹ́nìkan látẹ̀kọ́ àbí.
Ọdún ní màtá náà ti bọ̀ láti.
Ọlọ́run òpójú wọn jẹ́ lórí Yorùbá Nation.
Iná. Ẹ ní power bank.
Bàbá náà ti lò.
Àwọn ọlọ́pàá, àwọn náà jìyà mọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí Yorùbá Nation bá ti dúró, orílẹ̀-èdè Yorùbá tó bá ti lè dúró, àwọn ọlọ́pàá ò jìyà mọ́. Ìgbádùn ti dé fáwọn ọlọ́pàá. Alájà tó lọ, Yorùbá Nation ni ẹ ṣe. Àwọn èèyàn ìjọ ni. Ẹ ṣàwọn Sunday Igboho. Ìgbòho ọ̀sà. Ọlọ́run ògbójú lọ́jọ́ lórí Yorùbá Nation. Odùduwà Republic. Ògbómọ̀ṣọ́ la wà yìí o. Orúkọ náà Ògbómọ̀ṣọ́. Ibẹ̀ lọ́wọ́ yìí Ògbómọ̀ṣọ́. Ìbàdàn, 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 Ìbàdàn. Ìgbà tó lọ jẹ́ Nàìjíríà. Àwọn ò jẹ́ Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Yorùbá, Odùduwà Republic. Bàbá mi, màmá mi, wọn jẹ́ Nàìjíríà mọ́ o. Yorùbá Nation ni o. Odùduwà Republic.
Fẹ́ sọ náà.
Ọ̀ pariwo o. Ẹ̀yin ará àdúgbò oríta náírà, Yorùbá Nation lágbára o. Odùduwà Republic òun náà lágbègbè o.
Alàgbà wà lẹ́yìn sọ̀rọ̀ èmi ló kàn o.
Ṣáyìn náà ti gbọ́. Èmi lọ́kàn kan ló wà ń bẹ̀ o. Yorùbá Nation ni o. Ẹ jọ fúláàgì orílẹ̀-èdè Yorùbá dà, ẹ̀ nà sókè kárí.
Ẹ bá wa nà sókè. Yorùbá Nation ni o.
Fúláàgì orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ọlẹ́dà, ẹ̀ nà sókè. Ọ̀nà ẹjọ́ rí. Ìgbà kan là ń jàjẹ́ kù.
Èyí tó bá kù gbé fún yín nítorí
Wọ́n máa mọ bísí tá a fi ń ṣe gangan.
Ẹ bá wa yà fún mọ́tò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ẹ yà fún mọ́tò yẹn. Mọ́tò orílẹ̀-èdè Yorùbá. Mọ́tò Yorùbá Nation. Ẹ bá wa yà fún ẹjọ́ torí Ọlọ́run. Ọjọ́ fayọ̀ wọnú ọdún náà ni o. Orílẹ̀-èdè Yorùbá, èmi àti ọjọ́ máa fayọ̀ wọ́n ni lọ́gbọ̀rọ̀ Ọlọ́run. Tó àwọn bàbá yẹn wà tí àwọn. Yorùbá Nation.
Ibo ni wọ́n lọ báyìí?
Wọ́n láwọn tún lọ next year. Wọ́n fẹ́ charge, wọ́n kàn fẹ́ charge fún tí wọ́n fi play o.
Ibo làwọn lọ báyìí?
Èmi ní power bank. Ọwọ́.
Ẹ Sadiq. Ẹ wá fóònù ẹ̀ kan mo fẹ́ yọ. Fóònù ẹ̀ kan.
Ẹ kọ́kọ́ bá ní.
Ẹ fún mi ní ògbà mo ní ẹ fún mi ní kílẹ̀ kẹsẹ̀ fún mi. Ẹ jẹ́ ká mú fóònù wọn. Àwọn ló ní fóònù ẹ̀kan yẹn.
Ẹ jọ.
Gbogbo bí everything ṣe ń lọ, kò sí kankan tí.
Jọ ń lọ fún àlè àbáyìn ṣiṣẹ́, mò ń béèrè yín, ẹ̀hún náà mò ń béèrè.
Ó ti pé máa ṣe.
Ẹ jẹ́
Gẹ́gẹ́ bí wọ́n ti mú síwájú àtiṣúà, èmi ti wà wájú ọ̀rẹ́ jù. Bí aró bó ló wà? Kọ̀mándà, ó yá padà sí dúró dúró sí tó dé yẹn. Arólógún dúró. Dúró sí bàbá ẹ máa lọ sí dúró. Dúró, mo sọ dúró dúró dúró. Ọ̀rọ̀ yẹn sàkọ́. Mo ń pè bí aró sí tọ́pù ara rẹ̀. Ó tilẹ̀ náà ló dúró sí. Tó o bá ti láwọn ọmọ rẹ̀ yókù ní kẹjọ wọn bọ̀. Àwọn òkè òkú mo ní kápò àwọn tí kò rí Ọlọ́run.
Ọ̀rẹ́ káwọn kinní yìí kan lọ jìnnà báyẹn. Ẹ má bínú, wọ́n ti move jìnnà ni. Àwa náà máa wá bá ṣe máa darapọ̀ mọ́ wọn. Ìlú Ògbómọ̀ṣọ́ náà la ṣe wà, ibẹ̀ náà la wà báyìí. So, yes, àwọn èèyàn náà, àwọn èèyàn pọ̀ tó ń fẹsẹ̀ rìn. Ẹgbẹ́ gbogbo àwọn èèyàn wa ló ń lọ náà fẹsẹ̀ rìn lọ́kàn yẹn, àjọ papọ̀. Mọ́tò ló kàn ti lọ wájú wájú. Àgùṣẹ́ bàbá, àṣẹ, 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 àmín, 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 àmín. Àwọn onílé wa ló ń bá wọn ṣàdúrà fún wa. Ẹ má gbàgbé, rally wọn sì tún continue lọ́la. Tó bá di ọjọ́ Thursday, kí gbogbo wa pàdé nílùú Ìbàdàn. A máa announce venue sí gbogbo wa láìpẹ́. Wọ́n á fún wa ní venue láìpẹ́.
Ẹ bá mi wọ́n tọ̀ mí. Màá ní wọ́n sọ pé ọmọ Kóìkì mo wá sọ pé ìgbìmọ̀ ọmọ Kóìkì lè mi náà bọ́ọ̀lẹ̀ ọmọ Kóìkì nìyẹn. Ó lè lọ pé kò yọ pé hello bàbá àtàwọn ọmọ mi kan ń bọ̀, àwọn èèyàn mi ń bọ̀, kò sọ pé I never told me.
Koiki máa ń live with a lot one in mind.
Gbà wọ́n pé tó ní ta ni.
Yàsó mi tutù.
Bàbá Kwara. Ó ní bàbá Kwara, mo lè mi ni.
Tí ò lè ṣe.
Ẹ má yẹ kí n kásá àwọn ọmọ mi bẹ̀ yẹn, ẹ bá mi tó kí àwọn security wọn guarantee lábẹ́ tó kọ́ sọ ni o.
Actually gan ni mo sọ pé wọ́n wá sí ibà bí around 11 lánàá.
Then why is the SDM dẹ̀ yìí akọ́nàjọ ṣe ẹ̀gbẹ́ dára wà nù wọn.
Ẹ̀bọ̀n Wà ní publicity.
Ẹ jẹ́ bá mi. Gbé báàgì.
So dára jọ ṣe àwọn analyst kọ̀ọ̀kan lánàá. Àdúgbò la wà yìí sí àwọn òkè náà tó ń pè mí.
Ọmọ bíbá ni mi bọ̀, mi ò mọ àdúgbò dáadáa. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mi. Ògbómọ̀ṣọ́ ni mi bọ̀. Ìgbà wà àdúgbò rẹ̀.
Always busy. Ọ ẹ máa lúkà jẹ. Àlùkà.
Mo máa lúkà àlùkà.
Hello, àbágbà. Bàbá mi kò jẹ́ àgbàlagbà ẹ àmú ní àtọ́ àwọn ìdájọ́ sọ̀rọ̀. Mo ti send ti send ti send. Ẹ ṣé ìwọ́n wà fún wa? Tó ṣẹlẹ̀ ni pé àtìdájí ní rájò ẹ mọ̀ pé láti fẹ́ fẹ́ kálukú fẹ́ lọ láti ilé ẹ̀, wọ́n fẹ́ lọ sí ilé ẹ̀, ó yẹ kálukú àwọn fẹ́ lọ sí ilé ẹ̀ sábà ẹ̀fẹ̀ kálukú lọ sí ilé ẹ̀. Láti kó ara wa táwa fẹ́ tó kọ́ bí one one yà. The same thing náà dẹ̀ ní àyíkọ́lé kan ní ètò òkè ògùn ìgbẹ́ tí Ìgbòho ẹ̀ àwọn náà wà pẹ̀lú mi.
How are you? Ṣómi yín tutù? Ẹní kan tutù. Ẹ dúró ná. Ṣé bottle water ni àbí èwo mẹ́? Ẹ mú bottle water.
Ẹ bọ́ sọ̀tàn. Ìṣòro.
Bá mi ṣe.
Ẹ open it.
Ha. Ọ̀nà fún ti dry. Ṣé wọ́n tún ní ok, wọ́n everybody fẹ́ lọ sinmi báyìí. Ṣé wọ́n tún náà máa jáde lálẹ́ yìí?
Báyìí wọ́n máa padà jáde. Wọ́n bá ti dọ́dọ̀ wọn bẹ́ẹ̀, a máa ẹ̀sìn movement.
Ìsinmi, ok, wọ́n ní everybody fẹ́ lọ sinmi báyìí nísìnyí. So lẹ́yìn tí gbogbo wọn bá sinmi tán, then a tún máa gbéra padà bóyá títí ìrọ̀lẹ́ málẹ́. Then rally tún continue ní ọ̀la. Then tó bá wá di Thursday, kí gbogbo wa ká pàdé nílùú Ìbàdàn yẹn láti ṣe mega rally káfàtà. So mi rò pé wọ́n ń dìbò ládùúgbò yìí tí wọ́n ṣá, torí tán bá dìbò, kò yẹ kán fìyà ojú ọ̀nà jẹ wọ́n báyìí, àbí? Ẹ kúṣẹ́. No going back. Ẹ ṣé mà.
Going back. Yes. Mọ́sífà.
Ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, ṣáà ń dìbò ládùúgbò ìṣá? Torí mo rójú ọ̀nà bó ṣe rí ni, a sì ń dìbò náà. Ah, ìyà ó jẹ gbogbo wọn o, ìyà ó jẹ wọn o. Ah, àyè lè mọ̀ bí wọ́n ń dìbò ládùúgbò yìí.
Ẹ wo bójú ọ̀nà sí rí níbi.
Ó náà nì.
Ẹ wo ojú ọ̀nà.
Ah, wọ́n sì ń dìbò. Ọlọ́run gbà wọn o. Àwọn ìyá làwọn ń dìbò, wọ́n sì ń rí oríṣiríṣi kòtò. Bóyá ẹsẹ̀ ni wọ́n ṣe fáwọn ará àdúgbò yìí, bóyá àwọn àmọ́ ilé babaláwo ọjà Jagun. Ok, àrí ilé babaláwo ọjà Jagun.
Àṣẹ mà, mọ́mì wa, ẹ ṣé mà. Àwọn yàrá ló tún fún aládùúrà yẹn. Ọkùnṣẹ́.
Network bẹ̀rẹ̀ ló broadcast.
MTN. MTN lẹ́yìn náà lò. Torí èmi farabalẹ̀ load MTN gbà tí mega rally ti bẹ̀rẹ̀. Rárá, data is bí i is 7,000. Ó wà lórí ẹ̀ kó ṣáà máa ṣiṣẹ́ lọ.
Network yẹn strong, very strong.
Ẹ ṣì ní sùúrù. Ó sì lè
Mo switch sí MTN sí Glo náà, the same thing.
Lẹ́yìn kí n lọ bá bàbá yẹn. Bàbá débẹ̀ yẹn. Ká mọ̀ mọ́ program tó yẹ pé wọ́n fẹ́ short night ní àbí.
Quick ni understand nǹkan tó ṣe. So àjọ ń sọ̀rọ̀, àwọn náà ní kẹ́ send kìíní sí wa. Wọ́n request pé kí la need fún wa.
Wọ́n ní
Wọ́n request pé kí la need fún wa.
Quest.
Wọ́n request pé kí la need fún wa. So àdẹ̀lá need flag, I need the vest, I need the cap. So radio. Ẹ ká àwọn tá a jẹ́ intelligence officer kan láwọn yìí ẹ ká ní rédíò lọ́wọ́ láti máa fi
Àkọ́kọ́ ẹ jẹ́ ń dá nínú àárín yẹn. Ẹ̀yìn walkie-talkie kò sí ńlẹ̀, àyàfi tí ọ̀gá Koiki bá ti lè bá wa, wọ́n bá ti bá wa béèrè lọ́wọ́ àwọn èèyàn bí a ọ̀ kí nǹkan change bá wà níbẹ̀. Currently, kò sí walkie-talkie ńlẹ̀.
Ẹ mú ṣẹlẹ̀.
Aṣọ tó send.
Ẹ mú ṣẹlẹ̀. Tí o bá sílẹ̀, tí o bá sílẹ̀, kán sọ fún mi, mo lè fi charges wà hàn yín tẹ́kàn fi ẹ̀ kan dẹ̀ reply in the request pé bóyá pé ẹ fún mi lówó, ẹ fún wa ní ẹ̀ka. I even told them pé àní abẹ́sẹ̀ rally lónìí pé àná làṣẹ get pé.
Ṣé ẹ mọ̀ pé-
lónìí? So mo dẹ̀ pé wọn, mo dẹ̀ sọ fún wọn pé wọ́n, mo kàn message wọn pé a máa ṣe rally lónìí o, tí mo kàn ní kan send yín wá. Ó yẹ ká sọ wá, ok, wọ́n kódà àti ẹ̀rí àríkó sí fún àǹfààní ẹ wò bẹ́ẹ̀ pé dẹ́sẹ̀ fún aláwọn àwọn tó wúlò fún àṣẹ.
Àwọn náà ní kí n kó dání.
Ká sọ Pé ẹ̀ ń bọ̀ o, ẹ máa mú nǹkan báyìí wá o, ṣé máa kó lọ lé máa lọ jẹ ni?
Gbogbo vest yẹn. No,
Ẹnìkan fún vest mi sìn, mo ti fi tọrọ.
Iṣẹ́ máa pọ̀ lọ́rùn Koiki jù báyẹn lọ.
Koiki iṣẹ́ pọ̀ lọ́rùn Koiki, like seriously. Coach wa máa wà broadcast, coach wà ní Star Radio láàárọ̀. A lot of things wà ọwọ́ Koiki gan. Àwọn ẹni tí Koiki bá sọ̀rọ̀ ní in a day, they are more than 100 lọ́jọ́ lórí Yorùbá Nation. Òun náà dẹ̀ tún máa ní personal issue ìjẹ́ tó náà máa
So flag tó kù ńlẹ̀, kí iná fẹ́ lò fún tìbàdàn ọ̀dọ́ kò sí flag ọ̀bọ̀ ọ̀gá wọn kàn ní kí n ra fi 10 kankan pamọ́, 10 yẹn la fẹ́ lò fún kínní àti sticker tó kù ní Ìbàdàn.
Bọ̀ àtúmọ̀ye sọ yìí.
Ó yé mi.
Ẹ̀rọ fún pé ẹ sẹ́ni kìíní sí wọn, ó fa allegation yẹn kàn wọ́n ẹ̀kan tí
Kò sí wàhálà, kò sí wàhálà. Sẹ́yìn yẹn wá. So eh? So a ní rí jù báyìí lọ, ibi tí a ti máa go offline ni àwọn èèyàn fẹ́ sinmi, so tó bá ti relax dáadáa, a máa mọ what next to do.
Ẹni tí kẹrù mú.
Ogun èdè àìyedè ò ní sí mọ́. Débi pa òní lè dá sí bẹ́lẹ̀ ní ọmọlàkejì ká tó bínú. Kì í ṣe pẹ́lẹ́yà mi ò ní wo orílẹ̀-èdè wa, ó ní bí wọ́n ti ṣe ni.
Kò sí ẹ̀rí kódà bẹ́ẹ̀ bá gbọ́.
Ẹ jẹ́ end broadcast. So once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ àní rí jù báyìí lọ fún tìtàrọ̀ fún morning and afternoon section. Then tó bá di ìrọ̀lẹ́, ó likely ká tún jáde. Èní àtọ̀la òní rally Ògbómọ̀ṣọ́. So tí gbogbo ẹ̀ bá ṣe ńlá, máa jẹ́ kẹ́ ẹ̀ mọ̀. Ẹ ṣé gan. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. God bless you all. Ẹ ṣé gan. And don't stop supporting. Tẹ nísìnyí, àwọn èèyàn need the walking talking, wọ́n need the vest, wọ́n need the cap, wọ́n need the kìnìún, kò lè kárí ná bọ̀ ìwọ̀nba tí ẹ bá lè ṣe, ẹ jọ̀ọ́, bá wa fi ṣọwọ́ sí ọ̀gá Ọláyọmí Kóìkì.
Yorùbá nation is not going back. Ẹ ṣé gan yín àwọn èèyàn tó ẹ ṣé gan àwọn èèyàn tí ẹ ń wò wá nílé látòkù lẹ́yìn. Ẹ ṣé gan. God bless you.